Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe é. Ó ti wá dójú ẹ báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò. Ǹjẹ́ ti gbọ́? Joe Igbokwe ó ti jáde tán o. Joe Igbokwe ó jáde tán, ó bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò nípa bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe fẹ́ gba ìjọba Tinubu. Ẹ̀rín pa gbogbo yín. Ó ní àwọn agbésùmọ̀mí ni o, wọ́n fẹ́ gba ìjọba Bọ́lá Ahmed Tinubu ní 2027. Ó ní àwọn agbésùmọ̀mí yìí pé àwọn ni wọ́n fẹ́ lé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò ní 2027, pé àwọn agbésùmọ̀mí tá à ń sọ yìí, olóṣèlú ni wọ́n o. Ẹ rí i pé ó loud. Ó ní olóṣèlú ni àwọn agbésùmọ̀mí tá à ń sọ̀rọ̀ wọn yìí. Gbogbo wa náà la mọ̀ Joe Igbokwe, PRO APC ní ìpínlẹ̀ Èkó, òun ni Joe Igbokwe. Lọ́wọ́ yìí, ó ti wá dójú ẹ̀. Àníṣe gbogbo wọn, wọ́n máa máa jáde, wọ́n máa máa kà lẹ́yọ kọ̀ọ̀kan. Now, ó ní pé gbogbo àwọn tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn tí wọ́n wà against Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé gbogbo àwọn tí Buhari tó lé dànù nígbà tí Buhari fẹ́ wọlé, PMB ló pé, nígbà tí Buhari fẹ́ wọlé, pé tẹ bá rántí gbogbo àwọn olóṣèlú tí wọ́n ń kówó jẹ, tí wọ́n ń hùwà ibi oyè yín, lẹ́yìn tí wọ́n wọlé tán, lẹ́yìn tí wọ́n wọlé tán ní time Jonathan, gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún Jonathan, àwọn olóṣèlú tó wà níbẹ̀ nígbà yẹn, pé tí wọ́n àwọn agbésùmọ̀mí, pé agbésùmọ̀mí ni gbogbo wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní gbogbo àwọn tí Buhari lé dànù lẹ́nu iṣẹ́, pé àwọn wọ̀nyí, àwọn ni wọ́n wà nídìí ẹ̀. In fact, pé gbogbo wọn agbésùmọ̀mí ni gbogbo wọn. Gẹ́gẹ́ bó ti ṣe jáde sọ, ó ní pé lọ́wọ́ yìí o, pé gbogbo àwọn ará bíi wọ́n ti ní pé àwọn ni wọ́n jáde tán, tí wọ́n pàdé àpòpọ̀ wípé 2027 yìí o, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn ò ní wọlé. Ó ní pé lọ́wọ́ yìí kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbáradì, pé gbogbo ọmọ Nàìjíríà kan gbáradì fún wọn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní àwọn agbésùmọ̀mí ni wọ́n. Now, ibẹ̀ yẹn kọ́ tí ẹ̀kọ́ là ń lọ. So bí gbogbo ẹ ṣe ń lọ sìn, àwọn agbésùmọ̀mí at the end of the day, àwọn ni wọ́n wà nídìí bí gbogbo ẹ ṣe ń lọ. Àwọn olóṣèlú, nítorí olóṣèlú ló pè wọ́n, olóṣèlú ni gbogbo wọn. Àṣírí tó try àti tú sìn ni wípé gbogbo bí ìlú ò ṣe rọgbọ, nítorí pé tá bá ń sọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, ó yẹ kó ti yé yín náà. Àwọn tí yẹ pé àwọn ló ń sponsor àwọn bókobòko. Gbogbo aṣọ náà pé àwọn olóṣèlú ló wà ń di ẹ̀, àbí àwọn bókobòko wọ́n kàn máa gbé, ẹ máa rí tán gbé ìbọn tó jẹ́ wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò gangan tí ìjọba gan fún ní àṣẹ láti gbébọn, wọn ò rírú ẹ̀ gbé. Òun ni àwọn ará bíi wọ́n ń gbé nítorí pé wọ́n fẹ́ gba ìjọba. Ìdí tí wọ́n fi ń pa àwọn èèyàn kiri lọ́tùn lósì, ìdí tí wọ́n fi ń make sure pé Nnamdi Kanu wọn ní release ẹ̀, ìdí tí wọ́n fi ń make sure pé olóyè Sunday Igboho kò ní padà wọlé, àṣírí gbogbo wọn ti wá ń tú báyìí. Ṣèbẹ́ yìí náà ti rí bó ṣe ń lọ. Now, àwọn ọmọ Yorùbá wọ́n ti pariwo jáde o. Àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti ń gbọ́ ìròyìn yìí àtàwọn ọmọ Yíbò kọ̀ọ̀kan, wọ́n ní àpọ̀ Ọlọ́run ò ní fún gbogbo yín ṣe, pé bẹ́ẹ̀ ṣe máa máa kàrí pé àṣírí gbogbo yín máa tú. Àwa náà sọ náà, ọmọ Yorùbá ló wà lórí ipò as ààrẹ, ṣùgbọ́n ọmọ Yorùbá tó jẹ́ olóyè Sunday Igboho tí kò ṣẹ̀, wọ́n ní kó má wọlé. Gbogbo àdé ń wò pé àṣẹ bí ọmọ Yorùbá ní ààrẹ orílẹ̀-èdè yìí, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣebí ọmọ Yorùbá yẹ kó pàṣẹ ni? Àṣọ làwọn eruku tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn náà kẹ̀dẹ̀rẹ́ wọ́n fẹ́, àwọn náà fẹ́ mú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu balẹ̀. Ní 2027 yìí, wọ́n fẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu padà. Bí àwọn tí ń wò pé gbogbo nǹkan tá a fẹ́ kó ṣe, ẹ ò ṣe é. Gbogbo àwọn tá a fẹ́ kó mú mọ́lẹ̀, ò mú wọn mọ́lẹ̀, pé kò lè continue báyìí.
Bẹ́ẹ̀ ni pé a ní continue báyìí bí gbogbo ẹ ṣe ń lọ yìí, a máa make sure pé a mú ẹ wálẹ̀. Kí ló dé tí ọ̀gbẹ́ni yìí ṣe jáde tó wá ń tú wọn ní àṣírí? Nítorí pé ó dárúkọ gbogbo wọn. Bó ṣe ṣàlàyé, ó ní gbogbo àwọn tí wọ́n bá Jonathan ṣiṣẹ́ tí lẹ́yìn tí Buhari wọlé, gbogbo àwọn àjẹgúdújẹrá tí Buhari lépa, àwọn ni agbésùmọ̀mí tí wọ́n ń da ìlú yìí láàmú. Àwọn yìí kan náà dẹ̀ rèé, àwọn náà fẹ́ mú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu balẹ̀. Tá bá wò ó lọ títí, ẹ máa rí i pé gbogbo àwọn Fúlàní, gbogbo wọn, àwọn ló wà nídìí gbogbo ọ̀rọ̀ yìí. Tá bá wò títí, ẹ máa rí i pé àwọn Fúlàní yìí, àwọn gangan, àwọn ni wọ́n ń ṣe wá. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwa ti sọ tiwa o. Kí ló lè fà á tó fi jẹ́ wípé ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ yín, Olóyè Sunday Ìgbòho, títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, ẹ bá wa mú padà wálé? Títí di àkókò tá à ń sọ̀rọ̀ yìí, a gbọ́ nǹkan kan. Ó ti wá dojú ẹ̀. Wọ́n ní what goes around comes around o. Ó ti wá ń ṣẹlẹ̀ báyìí. Tí bọ̀bọ́ yóò bá jáde, àti ẹ̀ ní mọ̀ pé àwọn agbésùmọ̀mí, àwọn ni wọ́n wà nídìí pé kẹ́ má padà wá. Tá bá dẹ̀ fẹ́ wo gbogbo àwọn tó jẹ́ pé ó mà ṣe o, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n wà against Ààrẹ Bọ́lá Ahmed Tinubu 2027, ẹ rí i pé channel yẹn ó long gan. Gbogbo àwọn tó ní pé láéláé ò ní padà sẹ́ẹ̀. A sọ àwọn ọmọ ìlú, à ń sọ̀rọ̀ àwọn olóṣèlú tó jẹ́ pé àwọn náà fẹ́ padà wá, nítorí pé gbogbo wọn ìkan náà ni gbogbo wọn, a ti ẹ̀ lè trust anybody. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ah, pé so somebody like Peter Obi ó lè lọ máa join àwọn El-Rufai, wọ́n pera wọn ní ADC. Ó ṣe kúkú dúró síbi tó wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀sí nípa pé since tó ti jẹ́ pé bó ṣe ń lọ rèé, àwa ti sọ pé once a politician is always a politician. Kò sí bó ṣe lè ṣe tó, kò sí bó ṣe lè ní pé ó yàtọ̀ sí wọn. Irọ́ ńlá, irọ́ ńlá gbà ni. Ìwọ náà, ẹ̀jẹ̀ yẹn yìí máa rùn, ẹ̀jẹ̀ yẹn máa rùn. Oríṣiríṣi ni gbogbo wọn máa ń ṣe pé ah, pé ọ̀rọ̀ politics yìí o, pé àjẹ́ ń wọlé, tètè má ti lè wọlé lásán báyìí, màá ṣe gbá, màá ṣàwo. Irọ́ ńlá ni o. Ẹ jẹ́ kán wọlé tán, ìgbà yẹn lẹ máa mọ irú èèyàn tí gbogbo wọn jẹ́. Ìdí táwa fi ń pariwo wípé orílẹ̀-èdè Yorùbá òun ni kókó rèé o. Ìdí táwa fi ń pariwo wípé ẹ pín ìlú yìí kólúkálukú máa lọ, because bí gbogbo ẹ ṣe ń lọ yìí, you can imagine. Ní àná ni mo ṣàlàyé pé just ₦1 billion tó bá ní kán máa pín fún ọmọ ìlú lóṣooṣù, kò lè affect anything. Tó bá ní kán máa pín wọn ₦1 billion fún gbogbo àwa ọmọ ìlú, èèyàn kọ̀ọ̀kan, how many are we? About 237 million Nigerians. Even ní kàtẹ́ ní gbòkè, approximately nìyẹn o, kò tó 237 million. Mo ṣàlàyé ẹ̀ lánàá. Tó bá ní kán máa fún ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan kọ́kàn rárá gbé 1 billion jáde, à ń sọ̀rọ̀ trillion tó ń wọlé fúnjọba o. Ní ọdọọdún, trillion ló ń wọlé fún wọn. Ká tiẹ̀ ní pé okay o, just 1 billion kọ́kàn rọra mú jáde, the same 1 billion tí ìyàwó Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó lọ fún wọn ní ìpínlẹ̀ Plateau, pé nínú owó tóun save, pé kò ṣòwò ìjọba o. Ok, ó ti ń yé yín báyìí. Now, ká ní ká pín 1 billion yìí fún gbogbo ọmọ ìlú, àwa about 237 million, gbogbo owó tó máa jẹ́ kò ní ju 900 million plus, kò tiẹ̀ wọ 1 billion gan. Each person tó bá máa fún wa ní ₦3 3 million, lẹ́yìn tí mo ṣe, ìwọ náà ó lè ṣe calculation yẹn, tó wá fún each person every month pé ọmọ Nàìjíríà ó yá, títí kan ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ bí, ìdí ẹ̀ la ṣe pè ní 237 million, títí kan ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí, 3 million máa tó ọmọ yẹn ní oṣù kan. Ẹ ṣé ìlú máa dàrú? Ìlú ò ní bàjẹ́, ṣùgbọ́n ọ̀kánjúà, ìwà ìkà, wọ̀bìà, òun ló fà á tí gbogbo ẹ̀ rí bó ṣe rí yìí, tí gbogbo ẹ̀ ṣe dàrú bó ṣe dàrú yìí. Àfi k'Elédùmarè máa ṣọ́ wa lọ́wọ́ ìjó ògbèkú ẹni o. Ó ti tú wọn ní àṣírí. Wọ́n máa kà lẹ́yọ kọ̀ọ̀kan ni wípé àwọn agbésùnmọ̀mí, àwọn ni wọ́n wà ń di ọ̀rọ̀ wípé kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má padà ní 2027. Ẹ má ṣì wá gbọ́, àwọn agbésùnmọ̀mí.
Olóṣèlú, gbogbo náà ni àwọn náà ló wà nídìí ẹ̀. Àwọn ní bókobòko, àwọn náà ni wọ́n rán àwọn Fúlàní. Nítorí pé tá bá rí tó ṣe irú àwọn ìbọn tó wà lọ́wọ́ wọn yẹn, ó mà ṣe o. Irú àwọn ìbọn tó ń lò yẹn, gbogbo àwọn irinṣẹ́ tó ń fún wọn yẹn tó fi ń já ọkọ̀ bàálù bọ́ látòkè, àwọn ará bíi àwọn ló ń ró wọn ní agbára. Lẹ́yìn kọ̀ọ̀kan àṣírí wọn máa máa tú. Nǹkan táwa ń pariwo ń sìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí Ọlọ́run, ẹ bá wa dá olóyè Sunday Igboho padà. Bẹ́ẹ̀ ni, nítorí pé tó bá dojú ẹ̀ tán, àwọn tí ẹ ró lágbára, àwọn ọmọ yín, àwọn náà ló máa jáde tán fún yín o. Ẹ dẹ̀ mọ bó ṣe ń lọ. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin èèyàn wa, a ní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ́ o, ọ̀bẹ níbẹ̀ ṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lá má bọ̀, òun là ní dé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.